Arákùnrin kan ló dọ̀fẹ́ lọ sí ọ̀dọ̀ akọni obìnrin yìí. Bó ṣe débẹ̀, ó gbé fìtílà tó gbé dání sílẹ̀, ó sì pe òun sí nǹkan tó mú dání. Lẹ́yìn náà, ó gbìyànjú láti yọ bàtà lẹ́sẹ̀ akọni obìnrin náà, àmọ́ bóyá fọwọ́ kàn lẹ́sẹ̀, ó pariwo, ó sì di ère. Akọni obìnrin náà tají, ó pariwo, ó ní ta ni, ta ni wọ́, ta ló rán ẹ wá? Ó ní ta rán wá, ọ̀nà wo ló gbà wọlé? Ní àwọn wo ló ń wádìí òun?
Ìwádìí òkun, ẹnìkan ìwádìí ọ̀sà, kò sẹ́ni tó gbọ́dọ̀ wádìí ọmọ onígèdègèdè. Èmi lẹ̀ ń wádìí, ẹ mọ̀ yọ sọnù lẹ́yọ kọ̀ọ̀kan.
Lẹ́yìn náà, ó kọjú sí ère náà, ó ní àrà wo mo lè fi ẹ́ dá, ọṣẹ wo mo lè fi ẹ́ gún? Ó pa á láṣẹ pé kó parẹ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó sì parẹ́.
Ó darun mọ́ lójú èmi tí mò ń sun ọmọ mi jẹ́jẹ́ ìta já fún bàbá ẹ̀.